Somebody shout, "Hallelujah! Our God is faithful."
Ẹ bá mi hallelujah.
Ẹ bá mi hallelujah.
Ayọ̀ mi dé.
Ẹ bá mi hallelujah.
Mo ṣoríire o.
Ẹ bá mi hallelujah.
Mo ti yege.
Ẹ bá mi hallelujah.
Hallelujah mo kọ ní March 2018. Hallelujah rèé o táwọn ènìyàn ń retí. Ṣé hallelujah mi ò lè tán, ẹ ò lè rí Ọlọ́run mi tán. I get Baba God, so I no dey fear anybody o. 'Cause I can't explain the way I'm feeling inside you. The way you dey bless me like say na only me be your child yo. The moment you turn my life around, some people can't understand. I just lift my voice and scream hallelujah. Ẹ bá mi hallelujah.
Ẹ bá mi hallelujah.
Ayọ̀ mi kún.
Ẹ bá mi hallelujah.
Mo ṣoríire.
Ẹ bá mi hallelujah.
Mo ti yege o.
Ẹ bá mi hallelujah.
Hallelujah mo kọ when I was just 18. Ọmọdé mi ni. Hallelujah rèé o táwọn ènìyàn ń retí. Ṣé hallelujah mi ò lè tán? Me, I know this year is my turn. I get Baba God, so I no dey fear anybody o. 'Cause I can't explain the way I'm feeling inside you. The way you dey bless me like say na only me be your child yo. The moment you turn my life around, some people can't understand. I just lift my voice and scream hallelujah. Ẹ bá mi hallelujah.
Ẹ bá mi hallelujah.
Ayọ̀ tí bá mi o.
Ẹ bá mi hallelujah.
Mo ṣoríire.
Ẹ bá mi hallelujah.
Mo ti yege.
Ẹ bá mi hallelujah.
Ìyìn rẹ ò ní tán lẹ́nu mi, Ọlọ́run ọba àgbáyé. Ní ti tọpá ẹ ò lálàfiwé, ní tagbára ẹ ò lálàfíjọ. Ta ní jọ́dí apẹ̀rìn níwájú ọdẹ apànìyàn? Kí ló ṣòwò àjẹjámọ́ níwájú ọba tí ń pàṣẹ àgbáyé? Wọ́n kéré sí ọ, ẹ ò lálàfiwé. Wọ́n kéré sí ọ, ẹ ò lálàfíjọ. Ọba tó ń yọ̀ nínú iyì, olúfìyìn ṣayọ̀, olúfìyìn Ṣọlá, olúfìyìn ṣògo, ọba mi òkìkí máìtì. Ẹ bá wa hallelujah.
Ẹ bá wa hallelujah.
Ayọ̀ wa dé.
Ẹ bá wa hallelujah.
Ayọ̀ wa kún.
Ẹ bá wa hallelujah.
Mo láyọ̀ tí bá wa o.
Ẹ bá wa hallelujah.
Hallelujah.
Ẹ bá wa hallelujah.
Hallelujah.
Ẹ bá wa hallelujah.
Thank you, Jesus.
Ẹ bá wa hallelujah.
Ó ṣé o Jésù.
Ẹ bá wa hallelujah.
Orin tuntun.
Ẹ bá wa hallelujah.